Ọ̀rọ̀ nípa ààrẹ mùsùlùmí tó kú nílùú Ògbómọ̀ṣọ́, ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ni bàbá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, especially tẹ́ ẹ jọmọ Ògbómọ̀ṣọ́, tínú rẹ̀ bá ń dùn pé ààrẹ mùsùlùmí kú, tó wá wò pé bóyá lára àwọn ọ̀tá àmọ́mù ẹ̀ wípé ó ti pé lókù, ọpọlọ rẹ̀ ti lọ, ọpọlọ rẹ̀ ò ṣiṣẹ́. Bàbá tá ń pè láàrẹ mùsùlùmí yìí, inú àwọn tó kọ́kọ́ ṣe bàbá ìmáàmù lóore má lè gbàgbé ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ẹni bàbá yìí wà. Bàbá yìí tó wá jẹ́ wọ́n pè yẹn ní ààrẹ mùsùlùmí, definitely lára àwọn olórí mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́. Bí wọ́n ṣe kú náà wọ́n kú, àti wọ́n bá máàmù já o, àti wọn ò bá máàmù já o. Àmọ́ ẹ̀kọ́ tí mo fẹ́ kọ́ ọkọ́ ń bẹ̀ ni pé ààrẹ mùsùlùmí irú wọn tí wọn ò bá lọ lo yídì ńlá láti fi kírun sí wọn lá, àjẹ́ pé mọ́sálásí ọjà gbó ló yẹ kí wọ́n gbé wọn lọ. Àmọ́ wọn ò rí kankan ṣe fún ààrẹ mùsùlùmí. Ẹni tó jẹ́ mọ́mù àgbàlú Ògbómọ̀ṣọ́ gan kò lè kírun sí ààrẹ mùsùlùmí là. So ṣe bí ó yẹ kí mùsùlùmí ó máa dunnú. Èyí èé ṣe ọ̀rọ̀ awìn ntọ́ yẹ kó dáa jù ó ní pé nígbà tí gbogbo wa ń bẹ láyé, ká ṣe reconciliation láàrin ara wa. Irú ètò ṣẹlẹ̀ yìí, gẹ́gẹ́ bí ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ àti wọ́n tó bá jẹ́ mùsùlùmí òdodo, ó yẹ kínú rẹ̀ ó bàjẹ́ pé odidi ààrẹ mùsùlùmí kú, the grand chief imam of Ògbómọ̀ṣọ́ land, wọn à lè kírun sí wọn lá, wọn à lè gbé wọn wá sí mọ́sálásí ọjà gbó. Gbogbo àwọn ọ̀tọ̀kùnrin ìlú tó jẹ́ mùsùlùmí, gbogbo wọn kọ́ wọn lè lọ bẹ̀. Ìwọ tó jẹ́ mùsùlùmí náà tí èsì ẹ̀sọ́sọ̀kùnrin ìlú, àwọn tó jẹ́ mùsùlùmí tó wọn pẹ́ tọ̀ rẹ ni pé kó lọ fún wọn ní last respect, kẹ́ ẹ wà lára àwọn tí ó kírun sí wọn lá, tí wọn náà sì ń bẹ̀ tó wà ń dunnú. Ò lárò jinlẹ̀. Gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́, sódìgbà gbogbo yín bá tó kú tán, sódìgbà gbogbo ẹ̀yin àgbàlagbà tó yẹ kẹ́ ẹ tó ọ̀rọ̀, tó yẹ kẹ́ ẹ yanjú ọ̀rọ̀ túbí nùbí, tẹ́ ẹ bá lè jókòó kẹ́ ẹ bára yín sọ̀rọ̀, sódìgbà tí gbogbo yín bá tó ń kú tán lọ́kọ̀ọ̀kan, kí lẹ lọ sọ fọ́lọ́hun? Àbọ̀ kí lẹ fẹ́ já lẹ fẹ́ jẹ́ fọ́lọ́hun? Ọlọ́run nìkan ló mọ̀ gbà àtàkókò. Ẹ jẹ́ ká ronú o, gbogbo mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́. Igun kínní, igun kejì, ṣé bẹ́ẹ̀ sì máa bá lọ́nu? Ẹ wo ẹnu ọgbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, ẹ wo iye àwọn èèyàn tó ti kú, àwọn èèyàn tó yẹ kó dé mọ́sálásí ọjà gbó, àwọn tó yẹ kí mọ́sálásí ọjà gbó lọ, gbogbo ẹ̀ tó ń kálukú wá ń wòran. Síbẹ̀ ṣe ń ṣẹ̀sìn, síbẹ̀ ṣe ń bára yín jáun, tó lè jáde ta kó sọ pé mùsùlùmí òdodo ni ọ́? Kí ni contribution rẹ sí wàhálà tí ń ṣẹlẹ̀ ń lu Ògbómọ̀ṣọ́? Sínú rẹ̀ ń dùn ni torí kẹ́lómi ọmọ bá gbapò rẹ? Ṣé wọn náà fẹ́ kó parí nítorí position tó wà tó fẹ́ kẹ́lómi ọgbà, àbí torí àyè aláyè tó ń lò lọ́wọ́? Ìfẹ́ ó ṣe kókó. Ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká rò jinlẹ̀ dáadáa. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, Islam ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Long life bàbá ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Mo ní kí n kí yín náà ni. Ó dìgbà kan náà. Orúkọ mi yí padà, Àmọ̀tẹ́kùn Oòduà mọ̀ ń jẹ́ o. Ẹ make sure ẹ bá mi follow page, kẹ́ share page, kẹ́ share program yìí.